Gbajúmọ̀ àáfàá ilẹ̀ Haúsá ni tó jẹ́ agbódegbà àwọn Fúlàní ajínigbé tó máa ń wọnú igbó lọ bá àwọn Fúlàní ajínigbé ṣèpàdé, èèyàn Sheikh Ahmad Gumi, ó mà tún ti sọ̀rọ̀ míì gẹ́gẹ́ bó ṣe ń sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta lẹ́fẹ̀lẹ́fẹ̀ tí bàbá náà sì kan ìjọba àpapọ̀ lábùkù nítorí bí wọ́n ṣe kéde àwọn kan tí púpọ̀ wọn jẹ́ Haúsá gẹ́gẹ́ bí àwọn ọ̀daràn tí wọ́n ń gbé owó sílẹ̀ fáwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò lórílẹ̀‐èdè yìí. Ẹ rántí pé lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday, tí í ṣe ọjọ́ 19 oṣù kẹsàn-án tá a wà yìí, ní ìjọba àpapọ̀ kéde àwọn bíi 15 kan tí wọ́n ní wọ́n ń gbé owó fáwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò láti da Nàìjíríà láàmú, tó sì jẹ́ pé nínú wọn ìní ọmọlẹ́yìn Gumi kan tó ti mú látọdún tó kọjá, èèyàn Alhaji Tukur Mahmood tó wà látìmọ́lé ìní ó wà, tó sì jẹ́ pé wọ́n kéde Tukur Mahmood náà gẹ́gẹ́ bí àwọn tó ń gbé owó fáwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò láti da Nàìjíríà rú. Èyí nìkan kọ́ o, àwọn tó tún ń ṣe pàṣípààrọ̀ owó tí wọ́n ń pè ní Bureau de Change tí púpọ̀ wọn jẹ́ mọ́là ìní wọ́n tún ní wọ́n ràn àwọn oníṣẹ́ ibi lọ́wọ́ láti fi owó ṣàtìlẹ́yìn fún wọn. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú iléeṣẹ́ Daily Trust, Sheikh Gumi ní ìranù ní bí ìjọba ṣe ń kéde àwọn ọmọ Nàìjíríà pé àwọn ló ń ṣàtìlẹ́yìn fún àwọn ajínigbé àtàfẹ̀míṣòfò nípa owó. Kódà ó ní wọn ò láṣẹ láti kéde bẹ́ẹ̀, ilé-ẹjọ́ ló láṣẹ láti kéde bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé ọmọlẹ́yìn òun Tukur Mahmood tán kéde gẹ́gẹ́ bí ọ̀daràn, ó ní wọ́n kàn parọ́ mọ́ ni, wọn ò ṣèwádìí dáadáa. Gumi wá sọ̀rọ̀ síjọba àpapọ̀, ó láṣìírí tí wọ́n mọ̀. Ó ní pé àwọn tó ń gbé owó fáwọn báńdíìtì, èèyàn àwọn ajínigbé tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tá ń fowó ràn wọ́n lọ́wọ́, ó ní òun ṣe àwọn ọmọ Nàìjíríà, ó ní kódà kìí ṣe látòkè òkun, ó ní fúnra wọn ni wọ́n ń rí owó. Ó ní kílẹ̀ ti rò pé owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn tó ń jí gbé, ó ní ṣé kílẹ̀ rò pọ́n fi ń ṣe olówó náà iná fi ń gbéra, tí wọ́n fi ń ra nǹkan ìjà, tí wọ́n fi ń lágbára sí i. Ó ní bíjọba bá láwọn kan ló wà lẹ́yìn wọn tó ń gbowó fún wọn tàbí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, oníjọba kan wíwìkúwìí ni. Ó láwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò náà, ìyẹn àwọn báńdíìtì, wọ́n ń rí owó fúnra wọn látara àwọn èèyàn ńláńlá tí wọ́n ń jí gbé tí wọ́n fi ń gba owó káàkiri orílẹ̀-èdè yìí.